Ṣé lóòótọ́ ni o?
Òótọ́ ni kí ni?
Ẹ̀dá kàmálẹ̀, ṣé lóòótọ́ ni?
Òótọ́ ni pé kí ni?
Ìdẹ̀rẹ̀ Olúwa, ṣé lóòótọ́ ni?
Lọ tún sọ.
Èyí tí wọ́n tún sọ ìtọ́ tún kíkà ní gbàyà yìí mọ̀ lágbára. Wọ́n ní nínú Islam tá a gbé dání yìí, wọ́n ní bí èèyàn bá fẹ́ obìnrin kan nínú ilé kan, tó wá di wípé bóyá obìnrin yẹn kò gbọ́ràn àbí ìfẹ́ láàrin wọn kò ṣe déédéé mọ́. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ká sọ pé Aisha nísìn, ká ní bó mo ṣe wà tí mò ń sọ̀rọ̀ yìí nísìn, kí n máa fẹ́ Aisha, kí n wá rí i pé ìwà Aisha ò wù mí mọ́, mo wá kọ Aisha lẹ̀ wípé wọn ò fẹ́ Aisha mọ́.
Àdìjà mo fẹ́ lọ fẹ́.
Mo wá wò yí pé ah, Àdíjà tí ń ṣe àbúrò Aisha yìí, òun ni mo tún fẹ́ fẹ́ nísìnyí. Ṣé lóòótọ́ ni kí n tí mo fẹ́ sọ yìí o? Ṣé n sọ?
Ẹ sọ, ambassador.
Wọ́n ní nínú Ìsìláàmù, tẹ̀gbọ́ntàbúrò obìnrin, Aisha àti Àdíjà, èmi wá fẹ́ Aisha, Aisha ò wá wù mí mọ́, mo kọ Aisha lẹ̀. Wọ́n ní mo lè lọ́wọ́ gán Àdíjà o.
Nínú Islam.
Nínú Ìsìláàmù, ọmọ ìyá kan náà, bàbá kan náà, àmọ́ gbọ́dọ̀ kọ Aisha lẹ̀. Bá ti kọ Aisha lẹ̀ pé ìfẹ́ Aisha, gbogbo ayé mọ̀ pé mo ti kọ Aisha lẹ̀.
Nínú ọmọ ìyá kan náà wà bá.
Ọmọ bàbá kan náà, gbogbo ayé mọ̀ pé mo ti kọ Aisha lẹ̀ o, àmọ́
Pé ẹ̀yin àti ambassador, pé ẹ̀yin àti Aisha náà ẹ ti lọ́mọ, ọmọ ti wà láàrin yín.
Iye òbí ẹ á ti bímọ. Ayé ti mọ̀ pé mo ti kọ Aisha lẹ̀. Mo wá gúnná wọn mú Àdíjà, màá so igi tuntun pẹ̀lú òun. Ìyá kan náà ló sì bí àwọn méjèèjì, bàbá kan náà ló bí wọn, àmọ́ ìkan ò ní bákan lé nu wọn o. Àmọ́ mo lè fẹ́ tẹ̀gbọ́n-tàbúrò tí kò ní bákan lé, àmọ́ mo lè kọ Aisha lẹ̀ tóun náà lọ lọ́kọ mi. Ṣé lóòótọ́ ni nínú Islam pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáńkàmálì?
Ah, elétí ọ̀fẹ́. Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Eléyìí ó gbẹnu tán. Mo ní wọ́n sọ, ó gbẹnu tán. Sẹ́ni tẹ́ sọ, èmi ò gbọ́ rí ná, káwọn parọ́. Èmi ò gbọ́ rí pé ìyàwó wà, ó bímọ fún yàn, ìwà rẹ̀ wà wú yẹn mọ́, èyàn wà kọ, èyàn wà lọ fẹ́ gbọ́n àbábúrò rẹ̀.
Àbúrò rẹ̀, ẹ fábúrò rẹ̀.
Àbúrò rẹ̀. Ah, irọ́. Kódà tírú ẹ̀ bá ṣẹlẹ̀ gan, mo bẹ́ẹ̀ sọ pé n tí ẹ sọ pé wọ́n sọ pa ìsìlámù, wọ́n fi bà ìsìlámù jẹ́.
Àwọn fi bàjẹ́, àwọn àfáà bẹ̀rẹ̀ tì gbọ́.
Ẹwẹ́ wáyé sọ tèmi, tí tírú ẹ̀ bá fi lè wáyé gan, tírú ẹ̀ bá ṣẹlẹ̀, kí ló fún wa ní ìdánilójú pé ọkùnrin ò ní padà kọ eléyìí tó tó fẹ́ náà lẹ̀?
Iye ò yé mi, àmọ́ ohun táwọn agbọ́ ni mo ṣe bèrè pé ṣé lóòótọ́ ni.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣe rí, tó bá ṣe pé bóyá nígbà tó wá kọ ẹ̀gbọ́n ilẹ̀ yẹn, wọ́n wà pé à bọ̀dá wa o, kó mọ̀ bá ṣe kinní kankan o, bóyá kó ṣé wà nífẹ̀ẹ́ àbúrò rẹ̀ ńgbà nígbà tí ilé yóò wọ̀ ọmọ ilé wa náà, ọmọ àbúrò rẹ̀ kú ni, ọmọ ìyá kan àwọn méjì ṣé wà nífẹ̀ẹ́ mọ́. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn yóò mọ fààyè tí ò dálẹ̀.
Ẹ̀yin ò gbọ́ rí ṣá?
Ẹ̀ gbọ́ rí.
Òun lẹ ti ń gbọ́ yẹn.
Kò sí dá.
Tó ìdẹ̀rẹ̀ Olúwa.
Ambassador.
Náà.
Tó bá tẹ̀ jẹ́ pé òótọ́ ni nínú Islam, tó bá yẹ kó ti wáyé rí, ayé ìgbà yẹn nìyẹn.
Ah, àdìsí ànábì láyé ìgbà yẹn, Kùránì láyé ìgbà yẹn.
Ambassador, wọ́n máa ń sọ wípé kò ń ṣe gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ tí ó bá ayé àtijọ́ lọ, òun ló sì láṣẹ lè apply, láṣẹ lè Láṣẹ lè lò ní ayé ìsìn.
Láti lè lò. Ó fún òyìnbó kú Yorùbá.
So gbogbo nǹkan tí gbogbo àwọn nǹkan kan díẹ̀ díẹ̀ wà tó yẹ pé a ní láti yí padà.
Ẹ̀rọ àdìsí àgbọ̀dọ̀ yí àdìsí.
A gbọ́dọ̀ yí àdìsí padà.
A sì gbọ́dọ̀ yí Kùránì padà.
Ẹ a lè fò wọ́n dà ńgbà míì. Irú eléyìí ní sọ pé òótọ́ ni, èmi ò mọ̀ bó òótọ́ ni àbí kò ṣe òótọ́. Àwọn tó wà nílé ló máa bá wa sọ fún mi pé à bí òótọ́ ni o àbí kò kì í ṣe òótọ́. Ṣùgbọ́n tó yẹ pé òótọ́ ni nínú Islam, ó wáyé bẹ́ẹ̀ nínú Islam, ẹ jọ̀ọ́, ó ti lọ, ẹ jẹ́ kó máa bá ayé àwọn ànábì, ayé àwọn sàábì ànábì. Ṣùgbọ́n ayé tá wà yìí, tẹ́nìkan bá dánwó ẹ̀ wò, ayé àbápọ̀ nǹkan o.
Tó lábọ́lá, ṣé lóòótọ́ ni tá a wà yìí? Ẹ̀yin àfáà yìí onímọ̀, gbogbo àwọn tó à ń tú jáde yìí, àwọn ohun tí wọ́n fi ń bà wá lórúkọ jẹ́ nínú ẹ̀sìn wa ni, àwọn ohun tí wọ́n fi ń takò wá nínú ẹ̀sìn wa, táwọn àfáà bíi tí wọ́n sì nẹ́nu. Ṣùgbọ́n wọ́n jẹ́ ká mọ̀ pé ohun tí mo sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe tẹ̀fsíìrì, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ tẹ̀fsíìrì, ẹ máa béèrè àwọn ọ̀rọ̀ yìí lọ́dọ̀ àwọn àfáà ní tẹ̀fsíìrì.
Dáadáa.
Èyí tí mo tún gbé wá láàárọ̀ tí mo fi béèrè pé ṣé lóòótọ́ ni wípé ṣé Èèyàn lè kọ ẹ̀gbọ́n lẹ̀ kó fẹ́ àbúrò, ọmọ ìyá kan náà, bàbá kan náà.
Wọ́n tó fẹnu tán o. Àṣàù náà.
Àwọn ò mọ, ṣùgbọ́n wọ́n ní ó ṣeé ṣe nínú Islam. Tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé Islam dùn nìyẹn. Bẹ́ẹ̀ gbọ́ ò bá da, màá yọ̀ dànù, màá sì fábúrò ẹ̀ jáde yìí lẹ̀ ṣé ló